Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àkùkù ní kábàámọ̀. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá yìí ní kábàámọ̀. Gbogbo àwọn tó fẹ́ ṣì wá lọ́nà, àwọn ni wọ́n máa kábàámọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ilẹ̀ Yorùbá ò ní rọgbọ, Ọlọ́run ní jí ó rọgbọ fún mọ̀lẹ́bí onítọ̀.
Àmín, àmín, àmín.
Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀. Wọ́n ń pààyàn lọ́tún, wọ́n ń pààyàn lósì. Àwa tó fẹ́ máa, àwa kan tó wà tá a tó wá fẹ́ máa mú politics gbóná rí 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 rí. Kí ló dé? Kí ló dé? Ìgbà tó jẹ́ pé àwọn kan ti ń fi ogun wẹ́ẹ̀tì ẹ̀ àti rí gómìnà tó fi ogun wẹ́ẹ̀tì ẹ̀ tó fi ń dẹ́rù bà wá nínú gómìnà tó wà nípínlẹ̀ Yorùbá tó ń fogun wẹ́ẹ̀tì, ogun wẹ́ẹ̀tì ẹ̀ tó yẹ kéèyàn rántí má, tó yẹ kéèyàn máa fi bú, kéèyàn máa fi bú. Ẹ̀yin kan ni mo wá rí rí pé ẹ̀yin gangan náà fẹ́ lò, ẹ̀yin lè fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, àti ilé àtọ̀nà gbogbo yín ni ó dẹ̀ bàjẹ́. Kí ló ló ṣẹlẹ̀? Mo lọ bá wọn ṣe ọdún Ọbàtálá ní Ifọ̀ Ọ̀ṣun ní àná. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mò ń lọ. Gbogbo yín lẹ mọ̀ pé ọ̀nà Ifẹ̀ la máa ń gbà lọ sí Ọ̀ṣun tí ẹ bá fẹ́ gba old road, ọ̀nà tó lọ sọ́nà Ifẹ̀ yìí. Mo bá gbéra o. Nígbà mo gbéra, bí mo ṣe ń kọjá Àṣejìrẹ́ sẹ́ pé tá a bá kọjá Àṣejìrẹ́ náà la máa débi tí ààlà Ọ̀ṣun àtọ̀yọ́ ti bẹ̀rẹ̀. So bí mo ṣe kọjá abẹ báyìí, ojú tí máa ta kán, mo rí àwọn signpost àwọn olóṣèlú rẹpẹtẹ. Lára signboard àkọ́kọ́ tí máa kọ́kọ́ rí, mo lè rí pé wọ́n ya gbogbo tẹnìkan tó wà ńbẹ̀. Ẹni tí wọ́n dẹ̀ ya tiẹ̀ ní Adeleke, gómìnà Adémọ́lá Adeleke ni wọ́n gbọ́n gbogbo ẹ̀yà. Kò tiẹ̀ tí kọ́kọ́ jọ mí lójú, ṣùgbọ́n ara tó wá fún mi yẹn, mo wá decide láti máa wò. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá rí ọ̀tún, òsì, àárín títì, nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn náà ni wọ́n ṣe àwọn signboard yẹn sí. Eléyìí tí mo kọ́kọ́ rí yẹn, ìfúra mi rèé. Gómìnà tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí, Adémọ́lá Adélékè, àti à ń bọ̀ tó jẹ́ gómìnà ti APC. Ṣe mọ̀ pé card carry member APC lèmi? Ẹ̀yin kan lè máa bínú, ó lè máa dùn yín. Ṣẹ́ni tí wọ́n bá ní gbé gbé gbé, tí wọ́n bá ti bá wọn gbé ẹ̀yìnkùlé ti ẹ̀yìnkùlé ilé rẹ ni wọ́n gbé sí, tàbí wọ́n gbé síwájú ilé ẹ̀ gan. Ẹ̀rọ sí ìgbà ayé wẹ́ẹ̀tì ẹ̀ tí wọ́n pààyàn, tí wọ́n lọ gbé sí ẹnu ọ̀nà ẹnìkan, tẹ́nìyàn lè bá nínú. So ẹ̀yin kan tó wá fẹ́ ẹnjìníà kí irú ẹ̀ ó bẹ̀rẹ̀. Now mo wá rí i pé pósítà Adémọ́lá Adélékè nìkan wọ́n yá débi pé ẹ lè rí nǹkan kan tẹ́ fi lè mọ̀ pé nìkan báyìí ló wà bẹ̀rẹ̀ yìí. Àtúwá síwájú, mo tapọ̀ tán, mo rí bẹ́ẹ̀ tí à ń bọ̀ sí gbogbo ní tí wọ́n ń ya ìsápọ̀ pátápátá tán ya yìí pátápátá, gbogbo pósítà tán ya yìí ní tí à ń bọ̀ náà wà lẹ́gbẹ̀ẹ́. Mo ẹ̀yìn rí ẹyọ kan nínú tí à ń bọ̀ tí wọ́n yà. Ẹ dẹ̀ mọ̀ pé APC fún, ṣùgbọ́n orú APC orí burúkú wo ni mo fẹ́ ṣe débi wípé kí n máa support pé wọ́n fìyà jọmọ ìyá mi kan? Governor Adémọ́lá Adélékè kẹ́kọ̀ọ́ pẹ̀lú ọ̀pọ̀ rí. Gbogbo yín lẹ mọ̀ wípé àsìkò kan wà tí mo máa ń sọ̀rọ̀ wọn.
Ntí mo dẹ̀ máa ń sọ̀rọ̀ wọn lé lórí náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ̀rọ̀ wọn lé lórí. Kí là ń sọ ńgbà náà? À ń sọ̀rọ̀ Emir Ìwó tí kì í ní ìlẹ́pẹ́ ní lólùwò Emir Ìwó la máa ń sọ̀rọ̀ ẹ̀ máa pé ó yẹ kí gómìnà ò ti bọ́ wa yọ, ó yẹ kí ntí gbogbo èèyàn ń sọ nìyẹn. Mi ò ever fura nílé ayé mi pé wọ́n ti ẹ̀ gba ti gómìnà yẹn tó bẹ́yẹn ní Ọ̀ṣun State. Kì í ṣe ìlú kan lọ́sùn, ní Ọ̀ṣun State. Gbogbo yẹn rò pé láti ìbẹ̀rẹ̀, láti last year bíi September títí di àsìkò tá a wà yìí, gbogbo àwọn tí mò ń interview, Ọ̀ṣun State náà ti wá. So eléyìí mú kí ojú mi sáré sí gbogbo òlú, lọ́pọ̀lọpọ̀ òlú, láwọn ìlú ńláńlá, ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Ọ̀ṣun State. Now, ọ̀rọ̀ tí mò ń bá lọ, mo wá bẹ̀rẹ̀ sí ní wò mo láti ibẹ̀, láti ibi tí Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ títí tá a fi wọ Òṣogbo, kò sí ibi tẹ́ ẹ ti lè rí poster gómìnà. Ẹ kàn rí èyí tẹ́ ẹ bá mọ colour ẹgbẹ́ wọn, ẹ kàn rí bí àbí àyàkú rẹ̀, ẹ ti rí pé colour ẹgbẹ́ báyìí lélẹ̀. Ní junction ìlú gómìnà ní Ẹdẹ, mo dé junction Ẹdẹ, bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, èyí tó wà ní junction Ẹdẹ wọ́n yá. Ẹ̀yin yẹn sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù ìdájọ́ tí bá ẹ bẹ̀rù ọjọ́ tí a débi tá à ń lọ, tí ẹnìkankan ò ní lè dájọ́ mọ́, tó jẹ́ pé ọba lókè nìkan ni ó kù ládájọ́ níjọ́ tí ọwọ́ máa sọ̀rọ̀ bí ẹnu. Ẹ rántí ìgbà yẹn mọ́. Ẹ dákun, mo kọ́kọ́ fẹ́ béèrè, ṣé ọmọ Fúlàní ni Adeleke ni, àbí ọmọ Haúsá, àbọ̀mọ Ìgbò? Now, èyí tó ta mí lára jù rèé: gbogbo gómìnà tó ń contest nílẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ mi ní gbogbo wọn tó ń contest ní anywhere nínú ẹni ẹgbẹ́ òṣèlú, ẹ̀jẹ̀ mi ní gbogbo wọn. So èyí tèmi wá fi bá wọn tán yẹn, ẹnìkan màá wá lajú mi lẹ̀, ẹnìkan wà mú ọ̀bẹ, yóò wá máa fi gé lójú mi. Ọlọ́run ó gélé ayé gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ mọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Now, mo wá rí i pé, ah, kí ni Adémọ́lá Adélékè ṣe gangan gangan gangan? Kí ló lè fa irú tó ń ṣẹlẹ̀ yìí tí ẹni tó dẹ̀ represent ẹgbẹ́ tèmi wà ó tí ẹ wà mẹ́ wọn dẹ̀ ya ẹyọ kan? Wàláì, mo fi Ọlọ́run lédùmarè. Ok, ọ̀rọ̀ Yorùbá ni mo kúkú ń ṣe báwọn alálẹ̀ ń bẹ tó ń gbọ́n tí mò ń sọ yìí. Èyí tí n bá fi parọ́ sí bí wọ́n lè jẹ́ mí yà ẹ̀. Mi ì rí ẹyọ kan tí à ń bọ̀ tí wọ́n ya. Inú ẹgbẹ́ à ń bọ̀ lèmi dẹ́wà. Ṣebí tèmi náà bá fẹ́ hùwà olórí burúkú bíi tiwọn, ṣebí ó yẹ kí inú mi ọmọ dùn ni? Bó sínú tèmi ọmọ dùn sí ìbànújẹ́ ọ̀la alẹ́ Yorùbá ni. Ẹ̀gbọ́n Adélékè ti ṣe gómìnà rí náà, wọn ò sọ̀rọ̀ ẹ̀ láì dáadé ní dáadáa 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 ni wọ́n ń sọ nípa ẹni yẹn, nípa ẹni yẹn. Gbogbo wa la mọ irú òkìkí tó ní. So táàbúrò rẹ̀ bá tún wá sí ń sìn, kí ló yẹ kó bí wa nú? Mọ̀lẹ́bí tí wọn nìkan kọ́ ní ọkọ̀ ó ṣe gómìnà náà ẹ. Kí ló yẹ kó dùn wá? N tó yẹ kó dùn wá ni pé wọn ò ṣe dáadáa. Ẹ̀yin èèyàn méje ń tàn yín. Gbogbo tó bá wù yẹn kéèyàn sọ. Gbogbo àwa tá à ń bínú gbà kan nítorí pé gómìnà bá dá sí ọ̀rọ̀ Olúwo, wọ́n fi Olúwo lẹ̀, ó yẹ kán bá wa yọ Olúwo, ó yẹ kán bá wa ṣe kínní kan tá à ń sọ ńgbà yẹn. And you need to go to Ọ̀ṣun, anywhere, any corner lọ́sùn. Ṣé ẹni ṣé kí n ní parọ́ tẹ̀yìn? Ṣé bẹ́ẹ̀ mi náà lẹ́gbẹ̀ẹ́ tèmi? Wàláì tàláì sùmọ́bì láì làṣẹláwà, mi ì rí bí tí mo ti béèrè question lórí gómìnà Adeleke tí ayé ò sọ̀rọ̀ rẹ̀ dáadáa, tàbí tẹ́nìkan sọ nǹkan kan kò wá yé mi. So ń plot àwọn èèyàn síbi tẹ́mi ti ń bẹ. Ṣé gbogbo òlú tí mò ń lọ yẹn, tí mo ti ń béèrè yẹn, ṣé Adeleke ń plot àwọn èèyàn síbẹ̀ ni? Bá bá plot àwọn èèyàn síbẹ̀, ó ṣe jẹ́ ọ̀dọ̀ àwọn tó plot sílẹ̀ yẹn gangan ni mò ń lọ tí mo ti ń lọ béèrè. Ìwọ kan wá jókòó sínú ilé rẹ, wọ́n fẹ́ kí tilé ayé ẹnìkan bàjẹ́, tó sì mọ̀ pé tiẹ̀ náà padà bàjẹ́ ni. Ẹ wo àbúrò Adeleke, ẹ wo Davido. Èmi ẹ̀ òjò dúró sọ̀rọ̀ rí. Òun àwọn olórí burúkú kan lè máa ronú wọn ti fún wa lówó. Àjọ dúró sọ̀rọ̀ rí ìrírí. Ẹ wo dáadáa tí ọmọ yẹn ti ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wo àwọn ọmọ tí ó jẹ́ ọmọ Yorùbá tí ó ti ti paṣẹ ọmọ yẹn soríire.
Ẹ wo àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó ti tipasẹ̀ Davido soríire. Ó sì wá jẹ́ pé gbàtẹ́gbọ́n ẹ̀ fẹ́ ṣe rere, ìbànújẹ́ ni wọ́n fẹ́ kí wọ́n rí. Ṣé wọ́n ti mọ̀ pé ó ti jẹ́ kọ́lọ̀ wọn mọ̀ pé ó like ìbànújẹ́ nìyẹn? Ṣé o mọ̀ pé ó yẹ kó mọ̀ pé ìbànújẹ́ yẹn, Ọlọ́run ó fi dá ìran rẹ lọ́lá ni, torí tínú ẹ̀ ń dùn sí tó fẹ́ nìyẹn. Kí irú ọmọ yẹn máa náwó bẹ́yẹn lórí ẹ̀gbọ́n wọn wọlé, ẹ̀gbọ́n kọ́ máa lọ ṣe poster, kí ìwọ olórí burúkú ọ̀tá ajé kan sì wá rí i pé gbogbo poster tó ń ṣe yẹn, ìwọ sì máa fàjà. Ilé ayé ẹ ló ń fàyà ọ̀fà Davido yà, ilé ayé ẹ ló ń fàyà ọ̀fà gómìnà yà. Èyí tó ń dùn mí jù tó tí mo fi gbé nígbé àwọn gómìnà ni pé tó bá jẹ́ pé Adémọ́lá ṣe nǹkan kan sìn, àwọn èèyàn bá máa lẹ̀kọ̀ mọ́ ni. Ṣé ẹ mọ̀ pé tí gómìnà bá fẹ́ investigate gbogbo ntẹ́ ẹ̀ yá yìí, ẹ bó lẹ́sẹ̀ ya poster láti àṣejì rẹ tí ó dé Òṣogbo, táwa ní rí ẹnìkan téèyàn ń rí báyìí?
Kí gómìnà sọ wípé ókè o, òun gbé 200 lórí ẹnìkan tó bá lè tọ́ka sí ẹnìkan nínú àwọn tó wà ńbẹ̀ yẹn, ṣé wàá ní rí majority wọn lẹ́rìí? Ẹ lè mọ́ rí gbogbo wọn tán. Majority yẹn, kí gómìnà wá lọ prosecute wọn, kí ilé ẹjọ́ wá dájọ́ ẹ̀wọ̀n fún wọn. Ẹ ní ẹ̀gbọ́n Davido ṣe tí ò dáa, ọ̀ka wọn ń káwọn ọmọ Yorùbá lọ ẹ̀wọ̀n bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ló sì tọ́ sáwọn tó ń ṣe nǹkan yẹn. But àwa ọmọ Yorùbá kì í rí nǹkan bákan náà. Lóòótọ́, kò yẹ ká máa rí nǹkan bákan náà, ṣùgbọ́n àwa tá a rí ní ìrì ọlọ́gbọ́n, àwa ló yẹ ká máa pọ̀jù àwọn tí wọ́n rí ìrì òmùgọ̀ lọ. Now, tí irú yẹn bá ṣẹlẹ̀, gómìnà yẹn ò ní lórúkọ gidi. Ẹ jẹ́ mọ̀tara yín jẹ. Ẹ mọ̀, èmi náà mọ̀ ní governorship candidate ní Ọ̀ṣun. Wàláì tàláì símọ́bí láì làṣíláwà, ẹ ní láti lọ listen sí tán sọ nípa ṣé bọ́sùn wọn ò ti dìbò. Anybody ló lè wọlé, gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ rí ọ wọlé ní gbogbo state nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá wọlé, ọmọ ìyá tèmi ni. Èmi ò wá nígbà kẹ́nìkan ọmọ wa condemn ẹnìkan fẹ́nìkan nítorí pà ń ṣe party. Party tèmi ń ṣe, torí ó lè mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, party tèmi ń ṣe, party tí wọ́n bá ní wọ́n gbé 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 kán mọ́ gbé sí kùlé mi ni, àti pé kí n lè lẹ́nu láti sọ wípé à ṣé ẹ̀yà wèrè ni? Ṣé ńgbà tá à ń dìbò fún yín, tá à ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé kán dìbò fún yín, ṣé n tẹ́ promise wa pé ẹ̀sìn lẹ́ ṣe yìí? Kémi náà lè lẹ́nu ọ̀rọ̀ lọ́jọ́ iwájú, kí n lè sọ fún yẹn pé eléyìí la expect pé ẹ máa bá wa ṣe, ó ti yẹ kẹ́ ẹ bá wa ṣe, kí n lè lẹ́nu ọ̀rọ̀. Bí mo ṣe ń lẹ́nu ọ̀rọ̀ nísìnyí lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bó tiẹ̀ jẹ́ pé kó lè mọ́ dọ̀dọ̀ wọn, ṣùgbọ́n mo gbà pé èmi gbà pé mi lẹ́nu ọ̀rọ̀. Bí ìbá tiẹ̀ tí ìrẹ́ tí ó appreciate ẹ̀ pé mo lẹ́nu ọ̀rọ̀ látọ̀dọ̀ wọn, ṣùgbọ́n èmi gbà pé mo lẹ́nu ọ̀rọ̀ nítorí pé mo mọ ohun tó kọ̀ sí mi, nítorí pé mo súré tẹ̀lé aṣíwájú nígbà tá à ń jíjà ìjàgbara pé a fẹ́ gba Yorùbá nation. So mo mọ iye àwọn èèyàn tó sá kúrò lórí YouTube mi náà. Kíní yẹn kó bá wà. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ má bínú, mi ì fẹ́ kí ìyẹn gùn jù. Mi ì tiẹ̀ kí yín náà, gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká sóríire, ire ní ó máa ṣẹlẹ̀ nílé wa. Ẹ má bínú pé mi ò kí. Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣé ẹ rí, mo mú fídíò yìí wá fún ìrántí ni. Ẹ wo iye oṣù tí mo ti ṣe fídíò yẹn. Tẹ́ ẹ bá wo iye oṣù tí mo ti ṣe fídíò yẹn, tẹ́ ẹ rí n tí mo dẹ̀ sọ, mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé Adeleke tẹ́ ẹ sọ yìí is the man to beat lọ́sùn. Ẹ fa poster ya, ẹ fa gbogbo ẹ̀ ya, gbogbo poster tẹ́ ẹ ya tí mo sọ pé poster ò ní nǹkan kan ṣe fáwọn ayé mẹ́ntàn fẹ́ dìbò fún sórí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀? Kí ló tó jẹ́ yìí máa ń hùwà orí burúkú? Kí ló táwa Yorùbá ò ní fi ìmọ̀ ṣọ̀kan? Ṣé tá a bá rí Yorùbá Nation wa gbà náà tán, ṣé n tí a máa ṣe leléyìí? Ṣé n tá a máa ṣe leléyìí? Ṣé gómìnà Ọ̀ṣun, ṣé kò ṣe dáadáa rárá ni? Àbí tí Olúwo yẹn nìkan ni ká fi bí wọ́n, ká má wo gbogbo dáadáa tán ti ṣe? Ẹ̀gbọ́n wọn tó kọ́kọ́ ṣe gómìnà, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo dáadáa tó ṣe, orúkọ rẹ̀ ọ̀parun dọ́là. Sọtẹ́nìkan bá wá ṣe dáadáa níbì kan, sọtẹ́lómi bá jáde mẹ́, kí ló sọ pé ká má tẹ̀lé? Ṣé ẹ rí, ẹ ẹ ń pè wá ṣàkíyèsí àwọn nǹkan kan.
Nígbà tí ẹ̀gbọ́n Adémọ́lá Adélékè kú, tí àwọn èèyàn kan dẹ̀ wò wípé òkè o, tá a bá fẹ́ ṣe run up, àbí kí ni a máa ń pè, tá a fẹ́ dìbò yẹn lòmíì, àwọn kan suggest pé ẹ jẹ́ á lo àbúrò rẹ̀, ibà àbúrò rẹ̀ náà, ibà ọmọ ẹgbẹ́ wa ni. Èyí tẹ́ jókòó jọ́nà tẹ́ ní láéláé ẹ̀ nígbà ẹ̀ nígbà jọ́nà ńlẹ̀ fi sọ gómìnà ìdò lórí rẹ̀. Ẹ rí i pé ẹ ànígbà òun dẹ̀ ó lọ sínú PDP. Ẹ dákun, ẹni tẹ́yìn wá gbé jáde yín complete ẹgbẹ́ yẹn APC wà yẹn, ẹni tẹ́ ẹ gbé jáde ńgbà náà lọ́hùn sórí ìlànà ṣe bí n tó sọ ọ́ di sínétọ̀ nìyẹn. Ìyẹn lọ. Now, lẹ́yìn tí ìyẹn lọ tán, ó fẹ́ padà wá sí inú APC. Ẹ̀yin kan tó rí bíi threat, ẹ rí bíi threat, ẹ rí bíi threat, then ó dẹ̀ ra jókòó sínú ẹgbẹ́ rẹ̀. Ìbò àkọ́kọ́ tó kọ́kọ́ contest, ẹ fẹ́ sọ kankan púpọ̀ lórí yẹn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ rísì tó fi lose. Wọ́n jẹ́ àparọ́ tọ́ra wa jẹ. Tá a bá ń parọ́ tọ́ra wa jẹ lókù, kí ni wọ́n fi là á? Ìbò mélòó náà fi là á? Ìlú pé bò tí wọ́n wọ̀ fi là á wọ 2,000. So látìgbà yẹn ló ti wá kò mọ́ bí síbi tí afẹ́fẹ́ bá tó bá fẹ́ wógi tí ò bá ṣe wó, ṣé bá afẹ́fẹ́ padà lẹ́yìn igi yóò fi gílẹ̀ ní ọ̀rọ̀ ẹni ayé dójúlé kọ́. Ẹ dójúlé tí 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 kò dẹ̀ wọ́dọ̀ yín. Wọ́n ní ń jó ijó, èmi náà sọ pé ó ń jó rí, ṣùgbọ́n ṣé téèyàn bá wá ń jó tó bá ń ṣe nǹkan tó yẹ kó ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ jó, ẹ̀yin wèrè, ẹ̀yin olórí ibú tẹ́ ẹ̀ jó, kí lẹ gbé ṣe? Ẹ̀yin olórí ibú kan, kì í ṣe gbogbo gómìnà ni ò ṣe dáadáa o. Àwọn èèyàn kan ṣe dáadáa nínú wọn tí gbogbo wa dẹ̀ mọ̀. Ó lè jẹ́ pé a máa bu yín papọ̀ náà ni, kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí. Tọ́lá àwọn kan ò tí ì ṣe dáadáa, ṣùgbọ́n àmọ́ fẹ̀yìn tó ṣe dáadáa yẹn bú àwọn tí ò ṣe dáadáa. Now, ẹ wá wo gbogbo ohun tó ṣẹlẹ̀ náà. Ó wá ń forírọ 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 forírọ. Ìgbà tí nǹkan tó wá yíwọ́ tán, òun àti ẹ̀gbọ́n ẹ̀, gómìnà àtẹ̀gbọ́n ẹ̀ tó wá gbéra àtàbúrò rẹ̀, wọ́n lọ sàbújá, wọ́n lọ rèé bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé à, second time wa, ẹ jọ̀ọ́, a fẹ́ wá run ẹnu APC. Àwọn èèyàn fa akékọ́rí láyé, àwọn òní ẹ bí èèyàn bá ya dèdè ṣe bẹ́ẹ̀ láwọn supporter àti yín tí odidi sáfìn gómìnà governor náà tó bá wá kó supporter àti ẹ̀ wá, tẹ́ ẹ pa méjèèjì pọ̀, ṣé ẹ ti mọ̀ pé ìjọ náà, ìjọ tẹ́ ẹ pa méjèèjì pọ̀ yẹn, ìjọ náà ni òun ti padà di gómìnà padà? Ṣé ẹ mọ̀? Ẹ sì mọ̀ pé ẹ lájọ sọ, ókè, iye kọmíṣánná báyìí ní fún yín o, ẹ̀yin lẹ́ fi chief of staff lẹ̀ o, ẹ̀yin lẹ́ fi gbálẹ̀ o, ẹ̀yin lẹ́ fàwọ́ lẹ̀ o. Instead kẹ́ ẹ ṣe yẹn, ọ̀tẹ̀ yìí náà lẹ tó dè mọ́ Démọ́lá, àbí kì í sọ̀tẹ̀ yìí náà ni ẹni láyé ẹ ti tó ẹ ti tó election sún win, ẹ ti tó kinní kan ṣe, ẹ fa poster ya, ẹ fẹ́ lè lọ fa Davido àtẹ̀gbọ́n rẹ̀ gan ya mọ́ poster. Kí ló ṣẹlẹ̀? Tá a bá ń sọ fún yín sẹ́rí, mo máa ń sọ pé tí n bá fi ẹnu mi gé obì fún yín, ẹ má jẹ́. Tí n bá fi sọ̀rọ̀ fún yín, ẹ yiri ẹ̀ wò. Ẹ wá wo Adémọ́lá Adélékè lẹ́nu, ẹ wo fíìsì yẹn. Gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tẹ́rí pé wọ́n darapọ̀ mọ́ wọn yẹn, kí lẹ rò pé wọ́n darapọ̀ mọ́ wọn fún? Wọ́n rò àti máa ṣe bọ̀ rẹ̀ pé ah, ok, at least asáàtì ẹ̀ ti rí ní tẹ́lẹ̀ yìí ń ṣe bọ̀, asáàtì rí ní tẹ́lẹ̀ yìí ń ṣe bọ̀, so wàá darapọ̀ mọ́. Ẹ wò bó ṣe wọlé gbọ̀nà gbọ̀nà, ẹ wò bó ṣe wọlé gbọ̀nà gbọ̀nà. Ẹ̀yin ọ̀tá, gbogbo ẹ̀yin pààyàn-pààyàn àti inú ẹgbẹ́ kìíní àti inú ẹgbẹ́ kejì, Ọlọ́run ó bá wa ṣe ìdájọ́ tó yẹ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pààyàn nínú ẹgbẹ́ kìíní, nínú ẹgbẹ́ kejì, nítorí pé election ló ti come and gone yìí. It has been won and lost.
Ṣé ẹ wàá dá àwọn tẹ́ ẹ ti pa yẹn padà ni? Ṣé ẹ dá wọn padà ayé? Ok, bẹ́ẹ̀ bá tún wá dá wọn padà ayé, ṣé àtijẹ àti mú gbogbo mọ̀lẹ́bí wọn, ṣé ẹ máa gbọ́? Ibi tọ́lọ́run ó ti fi ìbínú rẹ̀ bá ẹni tó bá ṣàìdá jà nìyẹn. Ẹni tí ò kírun, ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì, àwọn kan lọ́lọ́run ó bàjá. Tínú wọn bá ti dá sọ́lọ́run, tí wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ lẹ́yìn pé wọn ò kírun mọ́, wàláhì, Ọlọ́run Lédùmarè gbọ́, mi ò rí wọn bí ẹni iná, mi ò rí wọn bí ẹni iná. So now, ẹ wá wò ó fún ẹ wá ẹ kọ sílẹ̀ bí ìgbà tí ìṣòbò kọ ẹ̀yìn. Ẹ wá wo ibi tó gbé délé ni. Ṣé ń sìn, ṣé ẹ máa lọ tọrọ jẹ lọ́wọ́ rẹ̀ fọdún bí ọdún 4 yìí báyìí? Èyí tó tiẹ̀ worst jù tí mo fi rò pé ó yẹ ká rórí wa ni pé nínú nígbà tí wọ́n Adeleke come out pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lòun tẹ̀lé, kì í ṣe pé ńgbà tó fẹ́ change ló bẹ̀rẹ̀ sí ní sọ yẹn. Ó ti sọ yẹn kó tó di àsìkò tó wá lọ fi lọ̀ wọ́n pé òun fẹ́ wá sínú ẹgbẹ́ yẹn o. Tẹ̀yìn àgbẹ̀yìn bẹ́bọjẹ́ tẹ́ ẹ̀ gbà o, òun náà lè dá náà lè látì yìí àbí òtán. So tí mò ń try láti sọ ni wípé ní ọjọ́ wo lẹ̀dá ó sinmi ogun? Ìgbà wo lọ̀tẹ̀ yóò dohun ìtàn o? Ìgbà wo la sinmi ogun àwọn ọmọ Yorùbá? Ọjọ́ wo ni ọ̀tẹ̀ ó di ìtàn láàrin wa? A sì ń pariwo pa a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Gómìnà, gómìnà, ẹ̀yin náà ẹ má lo ẹ̀tanú, ẹ ti débẹ̀, ẹ ti débẹ̀ náà. Mo tún wá kí Davido. Ṣebí a rí àwọn ará diaspora tí wọ́n ń kó millions ránṣẹ́ sí ọmọ ìyá wọn, ọmọ ìyá, ọmọ bàbá, pé ọmọ bá wọn kọ́lé lọ, tí wọn ò ralẹ̀, tí wọ́n sì lọ múlé onílé tí wọ́n lọ fi hàn wọ́n. Kí ló tí Davido ṣe bẹ́ẹ̀? Ẹ wo iye tẹ́ ẹ lè rò pé Davido ná lórí election àkọ́kọ́ àti election kejì. Ẹ wo gbogbo time tó fi ṣe campaign yẹn, bí ọmọ yẹn ṣe ń tà tó ní ọjà ní gbogbo àgbáyé. Ó dẹ̀ pa gbogbo yẹn tí ó fèsì ẹ̀gbẹ́ ẹ̀ pé yín tí ẹ̀ rí eléyìí débi kan náà. Ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo ohun tí Ọlọ́run fi san fún àsowó rẹ̀ tó ná yìí, àsowó ní ná lánàá dànù. Davido, mo wá fẹ́ kí ìwọ náà kó o tún kó o má bá yàn ṣọ̀tá. Ẹ fi ọ̀tá lẹ̀ kọ́ máa ṣọ̀tá wọn. Ẹ̀yin ẹ fà wọ́n mọ́ra, ẹ bá wọn ṣọ̀rẹ́, ẹ bá wọn ṣọ̀rẹ́, torí Ọlọ́run ti ṣe ń tẹ̀yìn wá fún yín. Kí lè fẹ́ máa jà lé lórí? Ẹ nídìí àtìjà. Ṣé rí, mo fẹ́ káwọn èèyàn máa ṣàkíyèsí ọ̀rọ̀ mi o. Níjọ́ kìíní àná, nígbà tí ọ̀rọ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀, nígbà tí wọ́n fẹ́ ṣe election lẹ́sùn tó election kù dẹ̀dẹ̀, mo pe election tí wọ́n lùsì fún tí gómìnà yìí ń ṣe gómìnà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o, tí APC lùsì. Mo pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo pe gbogbo lọ́balọ́ba pátápátá àti gbogbo àwọn tó ní láárí ilẹ̀ Yorùbá. Mo ní kí wọ́n jọ, kí wọ́n lọ parí ìjà Arẹ́gbẹ́ àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọn àrí ìgbésẹ̀ yẹn gbé o. Ìrò pa àwọn lọ́balọ́ba wa, ìrò pa ṣiṣẹ́ lórí ìyẹn o. Gbogbo àwọn tí mo pè, ìmọ̀ bóyá wọ́n ṣiṣẹ́, bóyá wọn ò ṣiṣẹ́ o. Ẹ má jẹ́ sọ pé wọn ò ṣiṣẹ́, ìmọ̀ bóyá wọ́n ṣiṣẹ́, bóyá wọn ò ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn èèyàn tí mo pè yẹn, wọn ò ní bá aṣíwájú sọ̀rọ̀ aṣíwájú ọmọ gbà. Ó túmọ̀ pé ó ṣeé ṣe kán má ṣe. Now, mo pe àwọn àgbààgbà, mo ṣàlàyé wípé a lùsì Ọ̀ṣun, a lùsì Ọ̀ṣun. Ẹ Arẹ́gbẹ́ ò ní í ṣe gómìnà ọdún 8 kóun náà ọmọ ti groom àwọn ọmọ kan, òun náà wọ́n ó tẹ̀lé. Tí gbogbo àwọn ọmọ tí wọ́n ó tẹ̀lé yẹn tán bá wá jọ pawọ́pọ̀, tí wọ́n jọ ṣiṣẹ́ fún ẹgbẹ́, opponent ò ní wọlé. Ṣùgbọ́n torí kí ìlérí lè ṣẹ, ẹ pé ìlérí lórúkọ gómìnà, ìlérí Ọlọ́run kó lè ṣẹ, wọ́n kọtí ikún sí i, wọn ò rí nǹkan kan ṣe sí i.
Eré àwa èèyàn akànlójú lásán ni àfimọ̀ràn wò. Láwọn wòlíì olórí burúkú onísọkúsọ tó ń sọ sọkúsọ káàkiri. Ẹ rí i pé àṣírí Tibẹ̀tán tó tú lọ́tẹ̀ yìí. Ẹ jẹ́ n fi nǹkan tí Tibẹ̀tán sọ, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́n tí Ọlọ́run fi rán Tibẹ̀tán sí gbogbo wa nílẹ̀ Yorùbá lórí election Ọ̀ṣun.
Bàbá, ìdìbò ń bọ̀ ní ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke à ń bọ̀ ti APC àti àwọn tí òṣèlú ADC. Bàbá, kí ni ohun tọ́lọ́run fi hàn yín lórí ọ̀rọ̀ yìí?
Divine. Oh, the prophetic lens.
Ẹ má bínú.
Adeleke ti ìlú ìkan tó ń fẹ́, wọ́n ti rí i, wọ́n ti ṣe governor, wọ́n ti ṣe senator, ó ti tán. Kí lọ́lọ́run tún fẹ́ ṣe fún wọn tí wọ́n ti ṣe? Kó máa lọ lé, kò lè wọlé mọ́. Ẹ wo èjì tó lọ fi ṣe school cert lọ́jọ́ yẹn, ibi ọ̀rọ̀ ibi tó ń daṣọ bò lórí ọ̀rọ̀ school cert ẹ̀ pàápàá, wọ́n sì lè sílẹ̀, wọ́n sì máa fi bu nínú campaign. So the
Ẹ jẹ́ kí n rọra fi mọ bẹ́ẹ̀ yẹn, ó gùn, ṣùgbọ́n ó ti sọ tí ò sọ. Ó ní kò lè wọlé, kò lè wọlé mọ́, wọ́n ti parí iṣẹ́ wọn. Ẹ dákun torí Ọlọ́run, ṣé torí àwọn èèyàn kan burú tó bẹ́ẹ̀ ni tí wọ́n tó ń listen láti gbọ́ ẹ̀ ní? Síbẹ̀ lórí àwọn èèyàn kan yí tó ni? Síbẹ̀ làwọn kan ò lọ́pọlọ tó ni? Síbẹ̀ ni Fúlàní ti gba ọpọlọ àwọn èèyàn kan tán ni, tó fi jẹ́ pé a tó ń ráwọn tó ń rìn mọ́ eléyìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run? Ẹ wòye, ẹ wòye prediction, ẹ wòye prediction. Ẹni yìí ti kọ́kọ́ sọ fún wa pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò lè di àsìkò tí yóò contest, tó ti bú, tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí. Ẹni yìí ti predict football láìmọye ìgbà tó ń fail. Ẹni yìí ti predict American president, ẹni tí ó wọlé. Gbogbo prediction rẹ̀ pátá yìí máa forí sánpọ́n ní. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin múgùn, ẹ̀ tó ń listen sí. Ọjọ́ wo lẹ́yìn ó tó jára yín torí Ọlọ́run? Ẹ dákun, kí ló kan wòlíì pẹ̀lú ọ̀rọ̀ election? Ẹ kàn pọ̀pọ̀ kókó, ẹ kàn pọ̀pọ̀ wèrè. Àwọn wòlíì gidi wà o, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Àwọn àfáà gidi wà, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Àwọn wòlíì òfò yẹn, wọ́n kàn pọ̀pọ̀ ìyà, wọ́n kàn pọ̀pọ̀ ranù, ìpọ̀ ráre. Wọ́n ń jí wa lọ́mọ gbé. Ẹ̀rí Ọlọ́run bá sọ̀rọ̀, kẹ́ ẹ lo Báíbù kẹ́ ẹ fi bọ́lọ́run sọ̀rọ̀. Àwọn mùsùlùmí ò rí Kùránì lò kí wọ́n fi bọ́lọ́run sọ̀rọ̀. Ẹ̀dẹ̀mú ká gbàgbọ́ wípé àwọn ìwé méjèèjì lágbára gan, ṣùgbọ́n a kì í rí agbára wọn fi ṣẹ́gun ọ̀tá. Irú eléyìí tún wá dúró tó ń sọ̀rọ̀. Irú eléyìí dúró ń sọ̀rọ̀. Ṣé mọ̀ pé mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n Tibẹ̀tán mislead àwọn ọmọ Yorùbá. Àwọn òmùgọ̀, àwọn òpònú afọ́fúngbẹ́mu kan sì tún ń pòyì ọ̀dọ̀ ẹ̀. Ìdí tí mi ò fi lè bú gbogbo àwọn tó ń pòyì ọ̀dọ̀ ẹ̀ ni pé gbogbo ìwà àbàjẹ́ tó ti kù sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò rí rí, kò gbọ́ rí, yóò ṣẹ̀ṣẹ̀ hùwà àbàjẹ́ tiẹ̀ sí ni. Ìdí rèé tí mo fi ń pariwo ńgbà yẹn kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ tó máa lọ bọ́ sí lọ́wọ́, kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́tò lọ máa bọ́ sí lọ́wọ́. Tó pé ok, the more tá a bá fi ń release fídíò lórí ẹ̀, the more táwọn èèyàn ń rí. Ẹ dákun torí Ọlọ́run, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Kí ni wòlíì wá débi ká máa predict ikú? Ẹ wá wo gbogbo iye èèyàn tí Tibẹ̀tán ti predict ikú fún. 3 years ago ló sọ wípé bàbá Adébóyè ó kú. 3 years ago ló ti sọ̀rọ̀ bàbá Adébóyè o. Ẹ mọ̀rọ̀ àwọn èèyàn tó ti sọ ẹ̀rọ àwọn iye àwọn èèyàn tó ti ríran ikú sí. No, tó bá jẹ́ pé ọ̀rọ̀ prediction ni, ìwọ ń prediction, ìwọ ń predict, àwa ń forecast. Gbogbo prediction rẹ forecast lásán bíi tèmi yìí ni. Èmi dẹ̀ ń jẹ gbogbo ohun tí mò ń sọ fáwọn èèyàn ló ń rí bẹ́ẹ̀. Ìwọ dẹ̀ pera rẹ ń wòlíì, ó pera rẹ ní aríran.
Ó wàá rí nǹkan kan. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀, ìwọ ò kì í rí. The other side àwọn nǹkan tí ó bá ṣẹlẹ̀ lọ́lọ́run tiẹ̀ máa fi hàn wọ́. Ó túmọ̀ sí pé kì í ṣe Ọlọ́run tiwa ni Ọlọ́run tiẹ̀ tí wọ́n ń sìn yẹn, because gbogbo ohun tó ń sọ yìí náà, Ọlọ́run ló máa ń sọ pé ó sọ fún ẹ. Ọlọ́run ló máa ń sọ fún ẹ. So ṣe rí àwọn ọmọ Yorùbá, a need láti ṣọ́ra. Ẹ wo serving senator tó jáde tó ní àwọn Accord, ẹ máa kán káwọn èèyàn wọn máa pa wọn, àwọn pa wọn ni. Ojúmọ́ tì yín, bàbá, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe lé wọn pa tó, wọ́n tán defeat yín. Ojú tì yín, wàláì, ojú tì yín. N tó dùn mí jù ni pé mo gbọ́ pé àwọn ọlọ́pàá ti gbé, ọlọ́pàá ò dẹ̀ gbé yín. Gbogbo ń tẹ́ ẹ tán plan lásìkò election, níjọ́ tẹ́lẹ̀ election come up náà, Ọlọ́run tún fail yín náà ni. Kò sí bọ́lọ̀ wọn ṣe ní fail yín. Ẹ ronú re, ẹ ro ire sílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ dẹ̀ ti ń gbìjà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tí ò bá ti ro ire sí ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ wa ò kì í rore kọ̀ọ̀kan wọn. Tó tán yín báyìí, ṣe bẹ́ẹ̀ yẹn wà ní senate, tí tó bá jẹ́ àbúrò yín lẹ́ni tó contest yẹn nínú ẹgbẹ́ ẹ̀ tí bí yẹn, ṣe é lè sọ ń tẹ́ ẹ sọ yẹn? Ṣe é lè sọ? Tàbí tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ tí yín kan ló wà lórí oyè gangan nígbà yẹn, tẹ́ wàá fẹ́ ṣe oyè, tẹ́ fẹ́ dìbò míì, ń tẹ́ ẹ sọ yẹn, ṣe é lè sọ sọmọ ẹgbẹ́ yín? Why tẹ́ ń discriminate, bàbá? Bí mo lè ṣe ń wò yín, ẹ ti lé ní 70 years. Ọlọ́run wá sí yín ní àdàgbà mọ́ dànù. Ẹ ní àròjinlẹ̀ kankan. Ọwá ń yí máwọn èèyàn lọ́wọ́ nígbà táyé jẹ́ kó o mọ̀ pé kò dáa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá prosecute bàbá yìí lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin house, tí ẹ bá punish bàbá yìí lórí ọ̀rọ̀ yìí, ṣe ń pò ń fẹnu sọ ni wàhálà ẹ̀ rẹ̀ tí ó pààyàn kò sí ní tẹ́fìsì. Ẹ ra àwọn míì tí wọ́n sọ ohun tó jù bẹ́ẹ̀ yẹn lọ pé kán máa lọ sí, ẹ ní rí nǹkan kan fi wọ́n sí, torí wọ́n máa tọ́ka sílẹ̀ náà pé ìgbà bàbá àti yín sọ ń jọ sí, ẹ mọ̀ sí nǹkan kan fún ó ṣe jásìkò tí wà lẹ́wàá sí nǹkan kan. So nǹkan tí mò ń try láti sọ nísinsìnyí pé gbogbo nǹkan láyé, ọwọ́ Ọlọ́run ló wà o. Mọ́ ti torí pé incumbency, oní agbára incumbency lọ́wọ́. Finally, mo wá fẹ́ sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ó yẹ kó yé yín dáadáa. Àwọn kan wò pé ẹ mo wà lórí oyè, mo ń gbàjọba mọ́ wọn lọ́wọ́, ọ̀rọ̀ òpònú ni. Aṣíwájú fi hàn yín irú èèyàn tó ń jẹ́ nìyẹn. Ó ti sọ tipẹ́tipẹ́ pé òun ò ní interfere lórí Ọlọ́run ìṣẹ̀mọ̀pọ̀ ọmọ party lèmi. Nǹkan tó sọ tí wọn ò gbé jáde, àwa máa gbọ́. Ó ti sọ pé kò sí ní tó kàn wọ́n, ẹ lọ ṣiṣẹ́ yín, káwọn náà ṣiṣẹ́ wọn. Now, ok, ẹ̀yin tẹ́ ẹ wá tí ẹ fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed lo incumbency power, ṣé bí ẹ rí àwọn èèyàn kan nínú rally Governor Adeleke tí wọ́n ń dé fìlà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sórí? Ṣé bẹ́ẹ̀ ń rí wọn? Irú èèyàn wo lẹ̀yin fẹ́ yà? Ẹ wo gbogbo èèyàn tó wọ́ lọ dó, ẹ wo gbogbo àwọn iye governor tán wá, ẹ wo kí lọ. Ok, kí wá ní result yín? Dákun, kí ni result? Ọlọ́run nìkan ló ń ṣe nǹkan, Ọlọ́run ní fẹ́ dàrí nǹkan. Gbogbo àwọn èèyàn tí ẹ pa ń sìn, ẹ̀ka pa wọ́n dànù lásán. Tí bẹ́ẹ̀ pa wọ́n náà, tí ó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ ti pa wọ́n yẹn, ẹ jẹ́ káwọn nínú taste nǹkan tuntun tí Adeleke ó ṣe fún the next 4 years, tí mo nà ọ̀pọ̀ Ọlọ́run dájọ́ fún, Ọlọ́run sì dájọ́ fún. So mo dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ó tiẹ̀ fún wọn ní free hand.
Ẹnìkan ní agbára wọn ọ̀ka ni mo ní wèrè ní òpònú ni agbára wọn ọ̀ka láti lo federal power, láti federal might, láti gba ìjọba lọ́wọ́ ẹnìkan. Ọmọ iye èèyàn, ọmọ iye àwọn èèyàn tí Ọbásanjọ́ gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣebí Àtìkù tó wá padà jáde tó sọ fún alẹ́ tàgbà tó wọn àti ọ̀gá ẹ̀ ń jà pé òun ló ní kó má gba Èkó. Gbogbo ibi tí wọ́n fẹ́ gbà ló gbígbà Èkó tí wọ́n jọ tí òun àtàtìkù jọ fà wípé kó má gba Èkó. Èkó nìkan ni ò rí gbà. Ìwà ṣé might kékeré lẹ rò pé olórí orílẹ̀-èdè ni aṣíwájú? Ọwọ́ wò sùnsùn, ó decide pé tí àwọn Ọ̀ṣun bá sọ ló gbà wọlé. Ah, aṣíwájú ò ní bá wọn ráre o. Ikú tó yáwọ́ ò ní pa ẹ́ o. Ó ṣe bàbá àwọn ọmọ rẹ kalẹ̀ o. Ó ṣe ọkọ ìyàwó rẹ kalẹ̀ o. Ó ṣe bàbá fáwa tá à ń pè ń bàbá náà kalẹ̀ o. Ọlọ́run ní fi kú mú ọ kúrò láàrin wa báyìí. Ọlọ́run wà ní fi kú pa àwa náà torí gbogbo ohun tó gbé dání pé ó ṣe fún ọdún 4 tí ń bọ̀, àwa kan mọ̀. Ọlọ́run wà ní fi kú pa ẹ́. Ọlọ́run ó jẹ́ kó o rí gbogbo ẹ̀ ṣe. Tó bá tiẹ̀ wá ṣe tán, á kú sáwà ọmọ Yorùbá lọ́wọ́, ká máa ṣe bọ́ bá ṣe wù wá. Ṣùgbọ́n ká sá tiẹ̀ ká mọ́ pín èrè ilé síta mọ́. Èèyàn kọ̀ kí èèyàn kọ́kọ́ dúró. So ẹ̀yin èèyàn, bọ́lá ti ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn o. Má sọ pé ìwọ nìkan ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni o. Àfẹmí àfẹmí ní ọba àkọ́kọ́ ṣe tó wọgbó. Àfẹmí àfẹmí àfọlọ́run àfẹnìyàn ni o. Má bá wọn dásà àfẹmí mọ́ o. Bàbá tó dásà àfẹmí tó ní wọ́n máa pa gbogbo àwọn ẹgbẹ́ gómìnà, ọlọ́mọ ó lè jẹ́ nítorí tó sọ yẹn gan lọ́lọ́run mọ̀ fi dójú sí pé kó o lè mọ̀ pé àwa Ọlọ́run làwa ń ṣe ohunkóhun. Ṣùgbọ́n mo mọ̀ pé Adeleke ṣe dáadáa. Ẹ̀yin lè mọ̀ mọ̀ èmi kiri ìlú yẹn ni gbogbo àwọn tí mò ń interview láti last year títí súnmọ́ àsìkò tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìbò yìí. Wọ́n mọ̀ tí wọ́n ń sọ ń pa Adeleke. Mi ì bá wọn, mi kì í ṣe pé mò ń lọ gbogbo ìyẹ̀kọ́ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Màá máa jẹun bìkan, màá gbọ́rọ̀ tán sọ àdó lọ́dọ̀ fọgànáísà ara àwọn èèyàn kan tán pé sọ síbẹ̀, mo gbọ́rọ̀ tán sọ káàkiri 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 bẹ́yẹ. Ibi tá a bá ti ń lọ ya nǹkan sẹ́yìn páwọn èèyàn àpéjọ rẹpẹtẹ, ọ̀rọ̀ Adeleke wọ́n máa sọ. Òun ni mo sọ fún yín jọ́ sí pé Adeleke is the man to beat lọ́sùn o. Ẹ má fojú di o, ẹ má fojú di o. Gbogbo èyí tẹ́ wá fojú di, igi tá a bá fojú rí náà oní gúnni lójú o. Odò tá a bá fojú di oní gbé ní lọ. Wàláì, Adeleke ti gbé ọ̀tá ẹ̀ lọ báyìí. Gọ́fúnà mi, lọ́hùn ní pa ọ́ mọ́ àwọn òbí ẹ̀ lọ́wọ́. Ìràwọ̀ ògo nìyẹn nínú ilé yẹn, ògo yẹn ò ní wọ òkùnkùn láyé. Davido, pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ náà ó rí àbúrò rẹ dúró tiẹ̀, ó dúró tiẹ̀ gbọ́n ẹ̀ débi téèyàn dúró téèyàn dé. So gbogbo wa náà máa àti ó yẹ kí gbogbo wa náà ti wá mọ̀ sí pé béèyàn bá fi odidi dúrọ́ọ̀mù tó fi pọn ọmọ àdúrà lọ sílé bàbá wa Ọbádáre, tẹ́lẹ̀ ṣe ní ẹ̀sìn, tẹ́lẹ̀ ṣe ní ẹ̀sìn, ṣe bí tibẹ̀ tán ibọ́ Ọlọ́run ló bá òun sọ̀rọ̀. Èyí ti mọ̀ pé Ọlọ́run tí ń bá òun sọ̀rọ̀ ọ̀tọ̀ ni, Ọlọ́run tí ń bá wa èèyàn yòókù sọ̀rọ̀ ọ̀tọ̀ ni. Ẹ rí bí mo ṣe ń pariwo aṣíwájú níjọ́ yẹn, àwọn èèyàn kan fẹ́ rò pé bóyá bíi pé mò ń ka ọ̀ràn sí lọ́rùn, ń ka ọ̀ràn sí lọ́rùn. Mo fẹ́ kó neutral lórí election yẹn ni. Mo fẹ́ ká síwájú neutral. Ó lè mọ́jọ́ ọ̀rọ̀ tèmi ní gbọ́, àwọn náà ti lè nínú tẹ́lẹ̀ pé àwọn máa neutral as far as possible, it's possible pé àwọn á make sure pé àwọn á sa agbára àwọn láti stay neutral. Torí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé àti Ìlérí Olúwa Jackson àti Àwọn tó ń contest nínú àwọn political party yòókù, ó mà pọ̀ mọ́ àwọn ni wọ́n. Orí burúkú sì ni kí májèsín ó tójú òbí rọ̀run. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ wá dìbò lọ́sùn. Ikú ò ní pa yín o, àrùn ò ní ṣe yín o. Ìgbà tí Adeleke bá bẹ̀rẹ̀ ìjọba ọdún 4, wọn ò ní fi yín ṣàwátì. Mo tún wá ń bá Adeleke dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ jọ jẹun ọdún 4 yẹn ni pẹ̀lú ògo Ọlọ́run. Ikú ò ní pa yín, ẹ ní jẹun ọdún 4 yẹn lórí ìdùbúlẹ̀ àìsàn pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ tiyín náà á ṣoríire nínú ọdún 4 yìí. Ẹ fi kó nǹkan tó ṣe é tọ́ka sí, ẹ fi kó jọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń pariwo, àwọn ìfẹ́ máa dárúkọ, ṣùgbọ́n màá rántí sọ̀rọ̀ ẹ̀rọ àríkẹ́ àbí kí ni wọ́n ń pè wọ́n yẹn. Sísítà mi, ẹ ní sùúrù. Ọlọ́run ló gbé yín sípò tẹ́ ẹ wà yẹn. Ẹ ní sùúrù. Ẹ wo iye ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ sí nsìn, ẹ ti sọ̀rọ̀ síbí, ẹ ti sọ̀rọ̀ síbí nísìnyí báyìí. Àwọn wo ni ó wàá fojú re wò yín mọ́nú àwọn méjèèjì? Ẹgbẹ́ wo ló fẹ́ fojú re wò yín? Àwọn ẹgbẹ́ yín kan wà tó jẹ́ pé wọ́n sì ń gbàárù láàárọ̀ ní kí wọ́n tó jẹun. Tọ́lọ́run bá wá gbé ẹ̀yin sípò tẹ́ ẹ wà yẹn, ṣé kò yẹ kẹ́ ẹ rọra ni? Alágbára tí fọmọ odóore mú, ẹ rọra. Kò tó ń bẹ́ ńlẹ̀ gegele rèé. Báyé bá sọ pé òsírù rẹ̀, sọ pé rọ́ ni. Bágbára bá lùlù ayọ̀ fún ọ, fọgbọ́n jójà gíní yòdò. Tágbára bá lùlù ayọ̀ fún ọ, tó ọba máa jó, ṣé o ti gbàgbé pélé a máa yọ ni? Ìwọ fagídí jó, kágídí ọkàn ń tantan kọkàn ní ti ẹsẹ̀ tó gùn tó bá dá ọ mọ́lẹ̀ kọ̀ọ̀kan wá rárá àti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gọ́fúnà ti wá látijọ́ tó ti ń jókòó ṣubú rí. Ìjó bóyá jó nǹkan nínú Ọlọ́run fi dùn sí. Torí wàláì, Ọlọ́run lè gbọ́, tá a bá nípa lọ́tara wa jẹ, tí gọ́fúnà Adeleke bá ń jó, èèyàn á wò àti ẹ̀ àti hùn, èèyàn ó wò pé ṣé èèyàn ní ń kọ bí òkòtó yìí? Ẹ wò tó nǹkan tàbúrò ẹ̀ bá tán bá jọ fèsì ara wọn. Àìmọye fídíò láti wò bẹ́ẹ̀. Ṣé kí n mọ̀ parọ́ tán yìí? Gómìnà wa lọ́sùn ń jó. Ìwọ tó wá tó jẹ́ pé ijó yẹn làléébù rẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ijó ọ̀hún ló tún gbé padà yìí. Àbí ó túmọ̀ sí pé ijó rẹ̀ ṣe àléébù níwájú gbogbo àwọn èèyàn tiẹ̀, níwájú gbogbo, kí n sọ pé níwájú gbogbo àwa èèyàn tiẹ̀? Wọ́n á sọ bẹ́ẹ̀ pé wọ́n máa ń gbójúlégi gbígbẹ tí tútù ó sì máa wó. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù báyìí lọ. Mo kàn fẹ́ kí gbogbo wa kọ́gbọ́n nínú bóyá ká kọ́gbọ́n nínú ìṣubú akọni, ìṣubú akọni, ká kọ́gbọ́n nínú ẹ̀. Èèyàn máa kóòtù òjìrì, ojú òní tiwa o, àní fojú sunkún ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró de Adeleke, tẹ́ ẹ dúró ti Adeleke, ojú òní fìgbà kọ̀ọ̀kan tì. Ẹ̀yin náà tẹ́ ẹ dúró tì í, ẹ̀yin náà ṣe kí ọdún tiyín náà ni. Kò sí ní tó burú nínú tẹ́ ẹ ṣe. Ìgbà tó bá wá di pé à ń sọ bíi ká máa léra wa káàkiri yẹn, ìgbà yẹn laburú wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́mìí aburú, mo bẹ̀ yín, ẹ lọ fẹ̀mí aburú yìí sílẹ̀ o. Kì í ṣe nǹkan rí fún yàn o, kì í ṣe nǹkan rí o. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ mú ẹ̀mí aburú kúrò lọ́kàn, pàápàá jùlọ lórí àwa Yorùbá ara wa. Bẹ́ẹ̀ bá lẹ́mìí aburú, ẹ wọnú igbó tí àwọn tọ́ àwọn Boko Haram yẹn lọ, kẹ́ ẹ lọ lo ẹ̀mí aburú yín. Àwọn Fúlàní tó ń jí wa gbé yẹn, wọ gbó tù wọ́n lọ. Àwọn Fúlàní kan sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ní èsì kékeré kan tí mo fẹ́ fọ̀ lórí ẹ̀. Wàláì, àwọn Fúlàní yẹn, wọn ò jẹ̀bi pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé kì í ṣe gbogbo àwọn làwọn ń jíyàn gbé, làwọn ń pààyàn, làwọn ń ṣọṣẹ́ fún yàn. Kì í dẹ̀ ṣe gbogbo wọn tòótọ́. Tẹ́ ẹ bá mọ iye ọdún tí mo ti ń pariwo pé kì í ṣe gbogbo wọn. Wọ́n ti mọ́ ọmọ Yorùbá náà pẹ̀lú wọn sí lájọ́ sí, ti mọ́ ọmọ Ìgbò pẹ̀lú wọn lájọ́ sí, wọ́n ti mọ́ ọmọ Haúsá pẹ̀lú wọn lájọ́ sí. Ṣé ká wá tìtorí ẹ̀kọ́ dẹ́mọ̀ gbogbo ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Ẹ jẹ́ ká máa pè wọ́n ní bandit. Fúlàní, Fúlàní, Fúlàní yẹn yóò máa ta àwọn kan lára. By the time tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní relate tiwa náà mọ́ wa, inú wa ò ní dùn sí. Lóòótọ́, àwọn Fúlàní ni wọ́n ń ṣe ọṣẹ́ yìí, ṣùgbọ́n àwọn tó dáa wà nú àwọn Fúlàní yẹn náà. Ẹ jẹ́ á kúkú máa sọ pé àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní ajínigbé. Tó tí wọ́n bá ti wá sọ pé Fúlàní ajínigbé, nígbà tí ìwọ náà mọ̀ pé wọ́n èyí jíyàn gbé, kò yẹ kó o tún lè bínú sí yẹn mọ́, kò yẹ kí inú rẹ ó bàjẹ́ sí yẹn, torí Fúlàní ajínigbé, wọ́n bá ń ṣépè fún Fúlàní ajínigbé, èpè yẹn ò lè mú wọ̀ torí ò kì í jíyàn gbé. Tó kò ní jù báyìí lọ, ẹ̀yin èèyàn mi. Mo kí gbogbo wa wípé pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú la fi lo ọdún 4 gómìnà Ọ̀ṣun. Jẹ́jẹ́ mọ̀lẹ́bí mi lọ́sùn, ìdùnnú ìrọ̀rùn lẹ́ẹ̀fi lò. Ìyẹn ọmọ Yorùbá, mo kí gbogbo wa wípé ká nípàdé ayọ̀ o.